Yoruba for Freedom, YYF, Mr. Adeyinka Grandson was live yesterday, and he talked on his books that he has just published out. Is available on Amazon. So powerful session, powerful broadcast yesterday. It's too loaded, too loaded, expository, educational, enlightening, enlightening. So yeah, so for those of you that are following us and couldn't get in notification through Facebook because Facebook was down, you can check up the video on our YouTube. Check it up. We've also uploaded the link on our Facebook now. Facebook is back on, and Twitter as well. Yeah, so yeah, and I have the books. I have the books. I can't, I'm already started doing on Keep Igbo a Clear and Present Danger in Yorubaland. Powerful. All these books are powerful. In fact, ó yẹ kó jẹ́ textbooks fún àwọn secondary school. And there's a lot that we will do. There's a lot that we do because knowledge is power. Báwo la ṣe ní mọ̀? No, no, no. It's so sad. But if you want to liberate yourself and able to argue, like the president said, argue, not shout, not gra gra. Argue your points clearly and yeah, just argue your points and leave it there and try to educate people. These are the books for you to grab, for you to understand. Kí òye yín ṣí, tí òye bá ti ṣí, the way you be talking, àwọn èèyàn máa sọ pé, "Ah, ṣé spirit Adeyinka Grandson ló wá wù ẹ́ báyìí?" It's just a fact. And if we just need to do things right in that country, Nigeria. If not, hey, Nigeria Malano, we've been saying it, and you know what is coming. So that is that. So yeah, yesterday, yeah, he talked on each, he took his time, talked on each book and his experiences and things that you need to know high level on why you should get the book. So Keep Igbo a Clear and Present Danger in Yorubaland is a book for you to grab. It's not that thick. So they used to say, if you want to keep information from a black man, put it in a book. Ẹ má jẹ́ kó ìyẹn jẹ́ ìpín wa as ọmọ Yorùbá. Ó ṣe pàtàkì. Keep Igbo off Yorubaland. Ṣé ti rí? Beautiful book. Beautiful book. Ó ṣe pàtàkì gan. You can check it on Amazon. Yeah. Reflections on Yoruba Nationalism. Wow. Eléyìí, I can't wait to start on it because the president said he put a lot of energy and emotions and passion into this book. It's a conglomerate of things that have gone over the years, his reflections on Yoruba nationalism, things that have happened and he needs to write articles on. So it's a repository, sorry, it's a repository of information, of knowledge. Yeah, it's about 400 pages. So yeah. And also how your local government works. He has written this one a long time, a few years ago. Very important. It's for your own good. How local government actually works. So just know now that Nigeria is SHITO, very true. Reviving federalism, reviving federalism, very important. Ẹ mọ̀ pé nǹkan tí à ń rán nǹkan nìyẹn currently. Tẹ́ bá fẹ́ kí àwọn races mìíràn kan like, kan respect àwọn ibi tó owó wà làwọn èèyàn ń ta sí wọn tẹ̀ ní rán yín pé skin yín. We need to do things right.
Àwa ló yẹ ká máa jẹ presidency yẹn forever. And there's no need to be fighting about it, to be trying, because current unitary system yẹn, ó máa ń jẹ́ kí àwọn èèyàn kan lo jìbìtì one way or the minority gan máa fẹ́ kí là ń rí sí minority náà ló ń jẹ gàba, àbí? Torí pé ẹni tó bá jẹ presidency yẹn, ó take everything, the winner takes it all, he's the king. So àárọ̀ ní federalism o, no, nǹkan tá à ń rọ̀ ní Emperor Caesar tó ní one man and we are like subjects. It's ridiculous. So reviving federalism, the Commonwealth of the Yoruba Kingdom. He has written this since about 2012. We need to really ká kẹ́ Mr. Adeyinka Grandson, ká kẹ́ wọn bí ẹyin ni o, because other civilized world, àwọn tó bá lọ́pọlọ, wọ́n máa ń kẹ́ wọn bí ẹyin ni, àwọn ló máa ń tì síta láti rule wọn politically. Nǹkan tí kò yé àwa Yorùbá nìyẹn. Very important. Ẹ̀yin ò rí àwọn young young David Cameron, ẹ mọ time tó wọlé ni. Obama, ẹ wo time tó wọlé. Even gan Boris Johnson náà. Gbogbo àwọn people yẹ rò bóyá university kọ́ẹ́kọ́ lọ ti wá ni. No, top top universities, àwọn people yìí wọ́n lọ, wọ́n ti ń fojú wo ẹni tó máa jẹ́ prime minister in the next one. It's like wọ́n ní factory ibi tó ti ń produce wọn. Factory yẹn, university là ń pè. Kò dẹ̀ ń ṣe any university, àwọn top universities wọn ni Oxford, Cambridge, and the most brilliant náà a máa fojú àwọn tó ń ka philosophy, tó ń ka gbogbo àwọn law, gbogbo àwọn kìíní yẹn, tó dẹ̀ wà interested in politics, wọ́n máa groom wọn ni tí wọ́n lọ́pọlọ. So we should be protecting those that Elédùmarè have blessed with brain to lead. Ṣebí kẹ́ máa gbádùn náà ni, ṣebí gbogbo wa ká máa gbádùn ní bẹ́ẹ̀ kó máa ṣe rí nìyẹn o. But Yorubaland, things have happened in the past. We try to kill, murder our brilliant minds. And kò dẹ̀ ń ṣe ojúlówó ọmọ Yorùbá náà ló ń ṣe kíní yẹn, àwọn half-blooded ni. Àti ṣe research yẹn dáadáa, àti wo history títí gba Awólọ́wọ̀, àti wo history, very brilliant man, yes, àti wo everything tó ṣẹlẹ̀. Ìgbà tí Abiola náà, a very brilliant man, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, half blood and foreigners in our land, we are giving them leeway and too much power in our political space. So anybody, any Dick and Harry ló lè wà ní our position yẹn, torí we are not conscious to how important to put full-blooded Yoruba to lead you politically, not any full-blooded Yoruba. Brilliant minds. The Yoruba country, the Yoruba country, the Yoruba country. In politics, the most potent forces spring from intimate human experience. I love that. In politics, the most potent forces spring from intimate human experience. Beautiful. Mr. Adeyinka Grandson spoke a lot about history of the Yoruba. If you want to know more, you grab this. So I'm fortunate. Well, it's not that I'm fortunate. It's just that I'm doing sacrifice for myself to enrich myself, to be more knowledgeable. So I encourage you to do the same.